ALF Yorùbá TV.
Lóòótọ́ ni pé gbé kíké báyìí ní iṣẹ́ ẹyẹ, márùmárù ní iṣẹ́ ẹyẹ olóńgò, àròyé sì ní iṣẹ́ tí ìbákà. Mo tún kí n pé ẹ káàbọ̀ sórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn àti àwọn ètò lórí ìrànràn wá sójú mọ́ màwòrán yín. Ojú tẹ fún wòmí, ojú náà ò ní fọ́, ètí ẹ̀ sì fi ń gbọ́, etí náà ò ní di. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀, new subscribers, ẹ káàbọ̀ o. Ẹ̀yin tẹ́ tún darapọ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́, nítorí tẹ̀lẹ́dùmarè, mo rọ̀ yín, mo bẹ̀ yín, bẹ́ẹ̀ ṣé wà àwọn fídíò tá à ń ṣe ìyá àwọn ìròyìn yìí, ẹ máa bá mi subscribe síbẹ̀ kẹ́ ẹ lè fi tiyín gbé tèmi náà lárugẹ. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́ o. Kókó oníròyìn rèé, ẹ jágbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò yan igbákejì rẹ̀ lẹ́yìn ìpàdé àpapọ̀ tẹgbẹ́ òṣèlú APC tó bá wáyé. Iléeṣẹ́ ààrẹ ló fi ohun náà léde. Kò sí ìbẹ̀rù, kò sí ìfòyà fún Tinubu pẹ̀lú ẹgbẹ́ alátakò tuntun tó ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Kaduna ló sọ èyí di mímọ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ti tẹ arákùnrin tó ṣekú pa ìyá rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Èkó, ọwọ́ ti tẹ ògbóǹtarìgì ọ̀daràn tán ti ń wá látọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ àwọn ohun ìjà olóró náà sì gbà lọ́wọ́ rẹ̀. Arábìnrin kan ló mà ṣe bẹ́ẹ̀ gbé àdó olóró wọ inú ọjà ńlá, ó sì ṣekú pa ara rẹ̀ àti ènìyàn 24 nígbà tí ọ̀pọ̀ farapa nípínlẹ̀ Borno. Kàyéfì ńlá leléyìí o. Lẹ́yìn ọjọ́ kejì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue, níṣẹ́ làwọn Fúlàní darandaran tó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn ní ìlú George Akume gangan. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò yan igbákejì rẹ̀ lẹ́yìn ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Iléeṣẹ́ ààrẹ ló sọ èyí di mímọ̀. Látàrí awuyewuye ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn káàkiri orí ayélujára àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lẹ́yìn tí ìpàdé ẹgbẹ́ òṣèlú APC tó wáyé ní ìpínlẹ̀ Gombe, èyí tó fi orí sánpọ́n níbi táwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n ti fi ọwọ́ mẹ́wàá sọ̀yà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn yàn láti jẹ́ olùdíje sí ipò ààrẹ náà ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ìpínlẹ̀ Gombe, ṣùgbọ́n tán ni wọ́n fi ọwọ́ mẹ́wàá sọ̀yà fún ẹni tó jẹ́ igbákejì Kashim Shettima láti jẹ́ olùdíje papọ̀ yún igbákejì ààrẹ ní ètò ìdìbò ọdún 2027, èyí tó rọ̀ ọ̀hún tó ti wà nílẹ̀ láti ọjọ́ tí ó ti pẹ́ báyìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àátẹ̀lé, eyín Báyọ̀ Ọ̀nànúgà, ó ní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ní ìtàkùrọ̀sọ àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ti Daily Trust. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ṣẹ̀rá ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn ènìyàn yíyàn ní ìpínlẹ̀ Gombe, wọ́n ti ṣe dáa tó. Ó ní ṣùgbọ́n díẹ̀díẹ̀ ó ní wọ́n máa gbé ìgbésẹ̀ ọ̀hún, ẹ̀ẹ̀kan náà kọ́ ni wọ́n yan àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ló ṣe rí nígbà tí ààrẹ àná Muhammadu Buhari tí wọ́n kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ yan Buhari gẹ́gẹ́ bí olùdíje, ṣùgbọ́n nígbà tílẹ̀ ta sí i, wọ́n tún ṣe bẹ́ẹ̀ mú ẹni tó jẹ́ olùdíje pẹ̀lú rẹ̀. Ó ní lẹ́yìn tí a bá ṣe ìpàdé ẹgbẹ́ òṣèlú APC papọ̀ tán, níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wá yan ènìyàn tí yóò jẹ́ alájọṣepọ̀ àti igbákejì rẹ̀ tí wọ́n jọ díje sí ipò ààrẹ. Nígbà tí ó sì ṣe ní àlàyé pé kò sí èdè àìyedè àbí ìjà kankan láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima. Ó tún bu ẹnu àtẹ́lu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n ń pe Ṣèyí Tinubu tí ń ṣe ọmọ ààrẹ ní igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni. Ó ní fún ìdí èyí o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Kashim Shettima, àwọn méjì náà jọ ń ṣiṣẹ́ takuntakun láti mú ìdàgbàsókè borílẹ̀-èdè yìí tí ó sì sí gbólóhùn asọ̀ kankan láàrin wọn. Kò sí ìbẹ̀rù, kò sí ìfòyà fún Tinubu pẹ̀lú ẹgbẹ́ alátakò tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí. Gómìnà ìpínlẹ̀ Kaduna ló sọ èyí di mímọ̀. Gómìnà ti ìpínlẹ̀ Kaduna, Uba Sani, ló mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lẹ́yìn tí ìròyìn kan ti jáde wípé àwọn ẹgbẹ́ alátakò tán kóra wọn jọ láti ya àga ọlá mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí tó bá di ní ètò ìdìbò ọdún 2027, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé wọ́n ti kọ lẹ́tà ìta gbangba sí àjọ INEC, eyín àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, láti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ náà kí wọ́n lè jáde du ipò ààrẹ nínú ètò òṣèlú ọdún 2027. Wàyí o, nígbà tí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Uba Sani, tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀ lórí móhùnmáwòrán Channels, ó sọ bímọ wípé kò sí fọ́, bẹ́ẹ̀ ni kò sí ìbẹ̀rù àbí ìbojo kankan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ènìyàn tán jẹ́ ẹgbẹ́ alátakò yìí. Nínú àwọn ẹgbẹ́ alátakò náà òun láti rí David Mark, Atiku Abubakar. David Mark lẹ́ni tó jẹ́ former Senate President tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Atiku Abubakar, Rotimi Amaechi, Nasiru El-Rufai àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Uba Sani yóò mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, ó ní níbo ni gbogbo àwọn ènìyàn yìí wà nígbà tá a fi ń jà fún ìjọba àwa ara wa, ìjọba àwarawa, ìdájọ́ òdodo tó léde Nàìjíríà àti ìṣọ̀kan láàrin àwọn ènìyàn yìí? Ó ní fún ìdí èyí, kò sí ìbẹ̀rù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò látàrí àwọn tí wọ́n pera wọn ní coalition yìí. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Akwa Ibom ti tẹ arákùnrin tó ṣekú pa ìyá rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Alexander Peter, èyí tí ó ń gbé ní agbègbè Ikot Inyangi ní ìjọba ìbílẹ̀ Oruk Anam ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní ó mà ṣe bẹ́ẹ̀ ṣekú pa ìyá rẹ̀, ètò orúkọ tiẹ̀ ń jẹ́ Atini Peter, ẹni ọdún 71 ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá Baba Azare ní ìpínlẹ̀ ọ̀hún bó ṣe fìdí ìròyìn náà múlẹ̀ pé lọ́jọ́ 10 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ni àwọn fi páńpẹ́ òfin gbé arákùnrin ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé kò sọ ohun tó ṣẹlẹ̀ láàrin òun àti ìyá rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó ṣe àlàyé wípé níṣe ni ó mú àdá aláàmù èyí tó fi ṣe bẹ́ẹ̀ ṣá ìyá rẹ̀ ní ìṣàkúṣà, tẹ̀mí sì bọ́ lára arábìnrin ọ̀hún tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nígbà tí ọ̀rọ̀ náà dé ti gba wọn aráàlú tán fi gbé ta làwọn agbófinró náà fi páńpẹ́ òfin mú Alexander, tó sì ti wà ní iléeṣẹ́ àwọn agbófinró báyìí lẹ́ni tí ń ṣẹ́jú pẹ́wúpẹ́wú. Lẹ́yìn ìwádìí wọn náà yóò kọjú rẹ̀ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Èkó ni mo mórí lé báyìí. Ọwọ́ ti tẹ ògbóǹtarìgì ọ̀daràn tó ti ń wá látọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ náà. Ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró náà sì gbà lọ́wọ́ rẹ̀. Àgbà ọ̀daràn tó tún jẹ́ aṣáájú àwọn adigunjalè ní ìpínlẹ̀ Èkó, èyí torúkọ rẹ̀ ń jẹ́ Wàsíù Akínwádé, ó ní ọwọ́ ti bàbá yìí ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó ti ń da gbogbo agbègbè Mushin àti àwọn agbègbè tó wà pẹ̀lú rẹ̀ tó ti ń dà á láàmú látàrí ìwà ìdígunjalè èyí tó ti jingiri. Lọ́jọ́ Ẹtì tí ń ṣe ogúnjọ́ oṣù táwọ̀ yìí, ó ní ọwọ́ bá lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé ibi tó farasin kò sí ní Àgbàdo, ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ ti bá. Àkàkàmọye ohun ìjà olóró àtàwọn nǹkan míì ni wọ́n bá ní ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe ń wò ó lójú mọ́ọ̀máwòrán yìí. Arábìnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbé àdó olóró wọnú ọjà ńlá o, ó sì ṣekú para rẹ̀ àti ènìyàn 24 ní ìpínlẹ̀ Borno, nígbà tọ́pọ̀ tó fara pa lágbègbè tó pè ní Konduga, ní ibi tí kò jìnnà ju kìlómítà 36 sí Maiduguri tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti ṣẹlẹ̀ lánàá tí ń ṣe ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ní nǹkan déédéé aago 10 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí Zagazola Makama bó ṣe fìdí ìròyìn náà múlẹ̀ lójú òpó ayélujára X rẹ̀. Ibẹ̀ ló ti sọ mímọ̀ pé arábìnrin tó jẹ́ ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno, ó ní ó gbé àdó olóró wọra tó sì wọnú àárín àwọn ènìyàn láwọn tí wọ́n tò láti ra oúnjẹ. Ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ló wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tá ti ní òǹkà àwọn ènìyàn tó jẹ́ 24, ó ní ó ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà lásìkò ọ̀hún, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà tí ó fi ara pa. Arábìnrin ọ̀hún tó jẹ́ ara àwọn agbésùmọ̀mí, ó ní wọ́n ní àdó olóró náà ó fà á ya yamayama tó sì tú gbogbo ara rẹ̀ káàkiri, orí nìkan ló ṣẹ́kù èyí tí wọ́n rí ní ilẹ̀ ẹlẹ̀ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ láabi náà èyí tí ó ṣẹlẹ̀ tán. Zagazola tẹ̀síwájú pé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ní gbogbo wọn ti péjú pésẹ̀ síbi tí àdó olóró náà tó ti dún gbàmù. Àwọn ènìyàn 24 náà ti gbé èkuru jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà báyìí. Kẹ́ ẹ bá mi subscribe nítorí tẹ̀lẹ́dùmarè o. Ìròyìn sì ń tẹ̀síwájú.
Lẹ́yìn ọjọ́ kejì tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue látàrí ìkọlù kọgbà àwọn Fúlàní darandaran, ní ṣe náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn míì ní ìpínlẹ̀ ọ̀hún. Ìlú tí wọ́n pè ní Wanuni ní ìpínlẹ̀ Benue, tí ń ṣe ìlú fún ẹni tó jẹ́ SGF lórílẹ̀‐èdè Nàìjíríà, George Akume, inú akọ̀wé fún ìjọba orílẹ̀‐èdè yìí, nílùú rẹ̀ gangan ní ìṣẹ̀lẹ̀ láabi náà tó ti wáyé, níbi tó ti ní àwọn Fúlàní darandaran wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn nínú ìlú náà. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn ọjọ́ kejì táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue. Ìpínlẹ̀ Benue ní ìkọlùkọgbà àwọn Fúlàní darandaran ló ti ń fi gbogbo ìgbà tó ti fi ń wáyé, níbi tí òǹkà àwọn ènìyàn tó lé ní 200 tó ti ṣekú pa wọ́n ní ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé pé ààrẹ ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ ọ̀hún ní Ọjọ́bọ̀ Ọjọ́rú tí a lò sẹ́yìn yìí. Síbẹ̀síbẹ̀, lẹ́yìn ọjọ́ kejì ní tí ń ṣe àná ogúnjọ́ ní ìròyìn náà jáde pẹ̀lú bí àgùnbánirọ̀ kan bó ṣe ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà tó jẹ́ Fúlàní darandaran wọ́n ya wọ agbègbè ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọn kò tí ì mọ̀ nǹka wọn náà ti ṣekú pa lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Ìwé ìròyìn Daily Post òun ló ṣe bẹ́ẹ̀ tẹ̀ jáde. Àyànfẹ́ Elédùmarè ló gbé yín débẹ̀. Kí dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ ògè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá mi darapọ̀ mọ́ ètò yìí, ìròyìn yìí, tẹ́ bá mi gbọ́ pé ẹ kú ìfun ojúlóúnjẹ. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi gbìyànjú láti subscribe, láti bá mi share, láti comment sí àwọn ìròyìn àtàwọn ètò mi tí mò ń gbé káàkiri lórí mọ́ọ̀máwòrán yìí. Èdùmàrè yóò wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀, mo rí iná fún tásìkò yìí.
Security have to do with economic crisis. Because when we were talking, when you people comes to your table here for interview, they talk about kinetic and non-kinetic approach. What is non-kinetic approach? It's about good governance. That is the issue.
And have you delivered that?
What did I do? The first thing I did was signing executive order on financial inclusion. Today, 2.5 million of our vulnerable, underserved and poor who are mostly living in the rural areas, we have since brought them back to financial services sector. We open accounts for them. We supported them with social intervention. Now they can save, they can borrow, they can promote their businesses. That is the way to address issue of financial inclusion.
But does it take away the fact that Jonathan was doing all he could in 2015, but your party came and swept the PDP?
I can tell you, I can
And the fear is that they've warned. In fact, Nasir El-Rufai was the one who said they will send the president to retirement in Lagos in 2027. Does that worry you?
Let me tell you, let me be very frank with you. I don't think, the reason why I don't believe there's any threat, I can tell you today, but go and write it down. And remember this day. Asiwaju have no any threat, and I will tell you why. Because you see, I told you, I spent most of my life as a civil rights activist. We fought for them in terms of democracy in Nigeria, for good governance. Most of the people speaking today, where were they when we were in the trenches, fighting for democracy, for justice, for good governance, for
ALF Yorùbá TV.